راغبا في كل علم نافع.
ينمو العلم ويتقدم بتقنياته ومجالاته، ومعه نطور أدواتنا في تقديم العلم الشرعي. أكاديمية زاد.
زاد أكاديمية ينبوعها صاف.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Àyìn Ọlọ́run Ọba Allah. Agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. A ṣe ọ̀pọ̀lọpọ̀ asálátù fánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá àwọn ará ilé rẹ̀, àwọn sàhábà ẹ̀, àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí ojúlé iṣẹ́ wa, ojúlé iṣẹ́ yín, Sunna TV Yorùbá, èyí tá a ti ń lékún nínú ẹ̀sìn, èyí tá a ti ń kọ́ra wa ní ẹ̀kọ́ tọ́lọ́run Ọba Allah àti ìlànà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Akíra wa káàbọ̀ sórí ìdánilẹ́kọ̀ọ́ wa eléyìí tá a mọ̀ sí durusun fiqhiyya, níbi tá a ti ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ nípa àgbọ́yé ẹ̀sìn. Báwo ni mùsùlùmí ṣe lè sin lọ́wọ́ Ọba Allah? Báwo ni irun wa kíkí, àwẹ̀ wa gbígbà, sàrà wa ṣíṣe, náfìlà wa yíyàn, hajj wa ṣíṣe, owó wa, gbogbo àlámàrí ẹ̀dá, báwo la ṣe ń ṣe gba ọ̀nà títọ́ lọ́hùn àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Eléyìí ni àwọn ìdánilẹ́kọ̀ọ́ tá a máa ń fúnra wa lóríṣiríṣi lórí ètò Durusun fil Fiqh. Ká tó wá lọ síbi àkọlé ìdánilẹ́kọ̀ọ́ wa tòní, nínú ìdúpẹ́ ká fi ẹ̀mí ìmoore hàn fáwọn tọ́lọ́wọ́ Ọba Allah ló ń sábàbí ire tí gbogbo wa fi ń jàǹfààní, tá fi ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá fi ń sún nínú àgbọ́yé, tá fi ń lékún nínú sunna Ànábì, òun làwọn tọ́lọ́wọ́ Ọba Allah ló ń sábàbí. Àwọn náà ni àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe. Bẹ̀rẹ̀ látorí Alhaj Abdulrazak Seifu Àríkọ́ṣe, akíyín akígbìyànjú yín, akíyín akí akitiyan yín. Ọlọ́ọ̀ba Allah yóò fi àlàáfíà, yóò fi ṣẹ̀san, yóò fi ìṣọ́ rẹ̀ tó nípa ju ẹ̀wù rin lọ, yóò fi ṣẹ̀san fún yín. Àlùjánnà olórí ẹ̀san, ọlọ́ọ̀ba Allah bá ṣe fún yín. Tó fi wá dórí ọmọ ẹ̀yà wa Alhaji Musa Seifu Àríkọ́ṣe, akíyín akígbìyànjú yín. Ọlọ́run Ọba Allah ò ní dùn yín ládàá gbogbo yìí tá ń ṣe yìí, á ní fi san gbèsè bí idnillahi ta'ala. Àgbàgbé ọmọ ẹ̀yà wa Alhaji Yakub Seifu Àríkọ́ṣe, akíyín ẹkú ètò, ẹkú náwó, ẹkú nára. Ọlọ́run Ọba Allah ó fi sínú òṣùwọ̀n iṣẹ́ oore yín. Gbogbo yìí tẹ́ ń ṣe yìí, àbí Ọlọ́run Ọba Allah, Ọlọ́run Ọba kó fi ṣe sàárà, kó ṣe ní sàárà tí ń sàn tá a mọ̀ sí sadaqatan jariya fún àwọn bàbá yín, bàbá yín Alhaji Seifu Àríkọ́ṣe. Àwọn abí Ọlọ́run Ọba Allah fọlọ́ọ̀tún wa Fadilatu Doctor Alhabib Alghali, Doctor Abdulrahim Shitu Sani, àwọn lolóòtú wa, àwọn ni wọ́n ń tó sì ń gba títò. Làákàyè tẹ́ fi ń tò, làákàyè náà ò ní dàrú. Òye tẹ́ fi ń gbé àwọn àkọlé náà kalẹ̀, òye náà ò ní dàrú. Ẹ máa lékún lẹ́sìn, á lékún ní ìmánì, lílọ bíbọ̀ yóò máa já sí rọrùn. Bẹ̀rẹ̀ látòrí yín kárí gbogbo àwọn olùmọ̀ tí wọ́n ń gba àyè yìí kọjá, tí wọ́n ń sọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah fún wa, tá ń gbọ́ tọlọ́run, tá ń gbọ́ tànábì, tí wọ́n ń fẹ́ ká soríire. Akí gbogbo wọn látòkè délẹ̀. Ìṣọ́ Ọlọ́run Ọba Allah kó máa wà pẹ̀lú oníkálukú wa. Eléyìí tá wa ń ṣe, Ọlọ́run kó gba ní ìbáàdà lọ́dọ̀ wa. Ọlọ́run Ọba Allah má dàlú wa láyà, má jẹ́ àṣẹ lásán. Àwa kí àwọn tẹkinísẹ́ wa tí wọ́n ń tẹ̀ sókè, tí wọ́n ń tẹ̀ wálẹ̀.
Tó já sí pé àwọn ni wọ́n jẹ́ a máa rí wa wò tá a sì ń ṣe é wò báyìí. Ọlọ́run Ọba Allah ò ní dùn yín ládàá ẹ o, àtàwọn àtẹ̀yìn. Ọlọ́run Ọba Allah ó fi sínú òṣùwọ̀n iṣẹ́ oore wa. Ìṣọ́ rẹ̀ tó wá dájú, Ọlọ́run Ọba Allah ó jẹ́ ó máa dájú lórí wa, lílọ bíbọ̀ ó máa já sí rọrùn. Ọlọ́run yí àwọn ọmọ fún wa níṣẹ́ lásán òbí idnillahi ta'ala. Àwa abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú agbára rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú jẹ́ kan ṣoṣo rẹ̀, abẹ́ Ọlọ́run Ọba Allah pẹ̀lú àánú rẹ̀, bó ṣe ṣe wá ní ẹrú tí ń gbọ́ra wa láyé ń bí, tó ṣe wá ní ẹrú tá ń ríra wa láyé ń bí, Ọlọ́run kó kó wa jọ bẹ́ẹ̀ nu ọgbà àlùjánnà. Allahumma amin. Àkọlé ọ̀rọ̀ wa tòní nípa àgbọ́yé ẹ̀sìn òun la mọ̀ sí albuyu'ul fasidatu wal manhiyu anha fil Islam. Àwọn òwò wo là ń ṣe tí ò bójúmu? À ń ṣòwò tó já sí pé Ọlọ́run Ọba Allah ò lọ́wọ́ sí. À ń ṣòwò tá a gbé gba ọ̀nà tọ́lọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn òwò wo là ń ṣe tó tako òfin Ọlọ́run àti sunna Ànábì? Àwọn òwò wo là ń ṣe tó já sí pé n tó kan àwa ni pé kówó wá ṣàti pọ̀ sí, mílíọ̀nù 1 kó di 2, 10 kó dógún, 20 kó dọ́gbọ̀n, ká máa kọ́lé ilé méjì, mẹ́ta, mẹ́rin, ká máa gun ọkọ̀, àwọn ọkọ̀ oríṣiríṣi? Ìyẹn làníyàn tiwa. Ṣùgbọ́n ọ̀nà tá ń gbà fi wá owó yìí, tá ń gbà fi ṣòwò yìí, ǹjẹ́ ó bá ìlànà tọ́lọ́ọba Allah mu àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam? Àwa lè máa wò pé à ń rí ṣe, à ń rówó yìí ṣe bá a ṣe ń ṣe, owó wa ń lékún, bẹ́ẹ̀ ni mílíọ̀nù 1 di 5, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n àtibọ̀tán wa báwo ni ó rí? Ǹjẹ́ àlùbáríkà ó wọnú iṣẹ́ wa? Ntí ń jẹ́ àlùbáríkà ni kó dùn, kó pọ̀, kó wá pẹ́. Òun là ń pè lálùbáríkà. Bí nǹkan bá dùn, tó wá pọ̀, tó wá pẹ́, eléyìí là ń pè lálùbáríkà. Àlùbáríkà yìí, ǹjẹ́ ó ń bẹ nínú iṣẹ́ rẹ? Orí pó pọ̀ lóòótọ́, ǹjẹ́ yóò wá pẹ́? Ṣó o lò pẹ́? Tí wọ́n bá lò ó, tí wọ́n bá rí lò, àwọn ọmọ rẹ̀, ǹjẹ́ wọ́n lè jogún ẹ̀? Nígbà tó o bá gbégbá ọ̀nà tọ́lọ́ àti tànábì, báwọn ọmọ bá jogún ẹ̀, kò ní pẹ́ lọ́dọ̀ wọn. Àwọn àkíyèsí làwọn afẹ́ kọ́ra wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀ lápè ní albuyu'u alfasidatu walmanihiyyu anha fil Islam. Àwọn títà rírà, kátàkárà yìí tá ń lò, tá ń ṣe, tó já sí pé òun là ń ṣòwò rẹ̀, àwọn òwò tá ń ṣe tí ò ń ṣe òwò tó dáa, alfasida, tí è ṣe òwò tó dáa, òwò tí ò dáa ni. Walmanihiyyu anha fil Islam, kódà Islam ti kọ̀ fún wa pa àgbọ́dọ̀ ṣerú òwò bẹ́ẹ̀. Onídánilẹ́kọ̀ọ́ tá a fẹ́ ṣe fúnra wa lónìí, ibi tá a ti kọ́kọ́ wá gbé ni pé Ọlọ́run Ọba Allah tó dá wa, Ọlọ́run Ọba Allah tó ma wá, Ọlọ́run Ọba Allah tó mà wá, ó fẹ́ dáadáa fún wa. Ọlọ́run fẹ́ ká lówó lẹ́ni tọ́lọ́run bá kọ́ fún pé yóò ní. Ọlọ́run sì fi ọ̀nà wíwá owó kalẹ̀ fún wa níyì tá a ní fi wá kọlu ọ̀nà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run Ọba Allah sọ́nù al-Qur'anul Karim nínú Suratul Baqara. Ọlọ́run Ọba Allah ní wa ahalla Allahu al-bay'a wa harrama riba. Wa ahalla Allah, Ọlọ́run Ọba Allah ó ṣe ní halal al-bay'a, títà rírà. Wa ahalla Allah, Ọlọ́run ṣe ní halal al-bay'a, mo fẹ́ tà, al-bay'a, mo fẹ́ rà, kátàkárà halali ni. Ìpìlẹ̀ ni pé kátàkárà aláàlí ni, ṣùgbọ́n Ọlọ́run Ọba Allah ṣe láláàlí fún ọ, kì í ṣe pé bó bá ṣe wá wù ọ́ lọ́ọ́ ṣe, kì í ṣe tó bá wù ọ́ lọ́ọ́ tà, kì í ṣe bó bá ṣe wù ọ́ lọ́ọ́ ṣòwò, kì í ṣe kówó tiẹ̀ sá ti pọ̀, ara ò bá lẹni tó ń tajà fún, kì í ṣe pé kó máa ṣe jàǹbá èèyàn, kí wọ́n ṣe àti máa kọ́lé mọ́lé, kí wọ́n máa ralẹ̀ mọ́lẹ̀, Kó máa gun ọkọ̀ lóríṣiríṣi yẹn kọ́. Wa ahallallahu al-bay'a, ọlọ́ọ̀bá Allah ṣe kátàkárà, ó ṣe ní halali fún wa. Wa harrama riba, Ọlọ́run wá ṣe rìbá, ká jẹ owó èlé, ká jẹ owó èèyàn lọ́nà tí ó dáa, gbogbo ọ̀nà tá ń gbà fi ṣàbòsí fún yàn, ọlọ́ọ̀bá Allah ṣe léèwọ̀. Kí la wá ń pè ní títà rírà? Ìta ń pè ní kátàkárà, òun làwọn olùmọ̀ ẹ̀sìn ni wọ́n jó yé wa pé mubadalatu malin bí malin tamlikan wa tamallukan. Mubadalatu malin bí malin tamlikan wa tamallukan. Èmi lówó lọ́wọ́ tí mo lè fi ṣòwò. Owó tí mo wá ní, mo wá fi wá ra ọjà. Owó mi mo sọ di ọjà, ó di ọjà. Owó tí mo wá fi rọjà yìí, ìwọ wá bùkátà tí mò ń tà, ìwọ wá mú owó tiẹ̀ wá láti wá ra ọjà tèmi tí mo ní, ọjà tèmi tí mò ń tà. Owó tí ń bẹ lọ́wọ́ tiẹ̀, ìwọ wá mú wá láti gba tèmi náà fowó mi rà tí mo fi ń ṣòwò. Mubadalatu mali, àtẹni tí ń tà àtẹni tí ń rà, owó náà là ń fi ń pààrọ̀ ara wọn. Èmi tí mò ń taṣọ bí àpèjúwe, aṣọ tí mò ń ta owó ní, nítorí pé owó ni mo fi rà á. Mubadalatu malin, owó ní bẹ lọ́wọ́ mi o. Ìgbà tí wọ́n wá wá pọ̀ fẹ́ raṣọ, owó lọ́ọ́ mú wá tó fi gba aṣọ tí ń bẹ lọ́wọ́ mi. Èmi ó gbaṣọ fún ọ, ìwọ ó kó owó tiẹ̀, owó tí ń bẹ lọ́wọ́ kó fún mi. Òun làwọn olùmọ̀ fi pè ní mubadalatu malin bimalin, ká fowó pààrọ̀ owó, owó ọjà ká fi pààrọ̀ owó. Kí wọ́n gba ọjà tèmi, kémi wá gba owó tí ń bẹ lọ́wọ́ tiẹ̀. Ọjà tèmi tí mo fowó rà, ó ti di tiẹ̀. Tamlikan wa tamallukan, ó ti di tiẹ̀. Nígbà tí n bá ti tà fún ọ̀hún, tó o ti gbé owó ẹ̀ fún mi, tèmi ti gba owó lọ́wọ́ rẹ, ọjà tí mo tà fún ọ ṣe tèmi má, ó ti di tiẹ̀. Tamlikan wa tamallukan, èmi tí mo lọ́jà tí mo ti tà á fún ọ, ọjà tí mo tà á fún ọ yìí ti di tiẹ̀. Ìwọ tó lówó tó fi gba ọjà lọ́wọ́ mi, owó tó fún mi ó ti di tèmi. Mubadalatu malin bimalin tamlikan wa tamallukan bishuruti ash-shara', bishuruti ash-shara'. Gbogbo yìí tá a kà yìí pẹ̀lú májẹ̀mú tí Ìsìláàmù là kalẹ̀ fún wa, pẹ̀lú lànà tọlọ́hun àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Torí bẹ́ẹ̀, ká sówò kò sí tó burú bẹ́ẹ̀. Bọ́ ọ bá mọ̀wò ó ṣe, ọ lè ṣe. Gbogbo èèyàn kan ló mọ̀wò ó ṣe. Ìwọ tó o bá mọ̀ pọ̀ mọ̀wò ó ṣe, ọ lè olówó lọ́wọ́ tó o lè fi ra ọjà. Bọ́ ọ bá ra lápò kan, ọ lè fi 20 pọ́ùn fi kún, àbí kó o fi owó díẹ̀ kan fi kún, tí wọn náà ó fi máa tó fi jèrè ń bẹ̀. Kátà kára ká jèrè ń bẹ̀ kì í ṣe wọ̀ nínú òfin Islam. Tó o bá ti gbé gba ọ̀nà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ibi tá a ti wá kọ́kọ́ gbé ni pé albuyu'ul fasidatu hiya albuyu'u allati lam tatawaffaru fiha shurutu sihhatil bay'. Owó tá a fẹ́ tó já sí pé tó o bá ṣe á ní òwò yìí ò lálàáfíà, ó làwọn òwò tó o bá ṣe tá a rí májẹ̀mú tí Ìsìláàmù là kalẹ̀ fún wa tá a lè fi ṣòwò tí ó máa jẹ́ ìbámu pẹ̀lú lànà tọ́lọ́ àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí làwọn olùmọ́wá kà fún wa lóríṣiríṣi ipe owó rẹ tó ṣe, ọjà rẹ tó tà, ọjà tó rà, kátà kárà tí ó fi lálàáfíà, tá a fi máa pè é pé òwò yìí tó ṣe yìí, Ó ní bámu pẹ̀lú lánàá tọ́lọ́n àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, labudda an tatawaffara fihi shurutun wa hiya ala nahwi al-ati. A gbọ́dọ̀ ra àwọn májẹ̀mú tí ń bọ̀ yìí. Labudda an tatawaffara fi ash-shurutu at-taliya. Àwọn májẹ̀mú tá a fẹ́ dárúkọ, a gbọ́dọ̀ rí mbẹ́. Májẹ̀mú àkọ́kọ́ ó ní at-taradi bayna al-ba'i' wal-mushtari. Àyè ta ọjà túláàsì fúnra ẹni. Mo fẹ́ tà, mo fẹ́ rà. At-taradi, a gbọ́dọ̀ yọnu síra wa pó wù mí láti tà. Àìmú ní túláàsì pé nǹkan rẹ̀ yà àfi kó ta fún mi, kò sínú ẹ̀sìn. Kọ́ wá wo koko mẹ́ni tó lọ́jà pé àfi kí n rà náà ní olówó ò ta. Bó bá ti lóhùn ò ta, filẹ̀. Àtàrọ́dì bayna al-ba'i'i wal-mushtari. Kárí pé àtẹni tó fẹ́ ta ọjà, àtẹni tó fẹ́ ra ọjà, àwọn méjèèjì ó tẹ́ wọn lọ́rùn. Ó tẹ́ ẹni tó fẹ́ ta ọjà pé kò ń ta tó ní, ó tẹ́ lọ́rùn, ẹnìkan ò jẹ́ ń pa lórí ẹ̀. Ẹni tó fẹ́ rà á, ó tẹ́ òun náà lọ́rùn pé nǹkan yìí wù òun, òun sì rà á. Wọ́n sì jọ sọ iye báyìí ni mo fẹ́ ta, ẹni tó fẹ́ ra náà ni iye báyìí ní í san. Wọ́n wá jọ gbọ́ra wọn yé, wọ́n wá jọ gbọ́ra wọn yé. Tán bá ti jọ gbọ́ra wọn yé bẹ́ẹ̀, òwò bẹ́ẹ̀ lálàáfíà. Ṣùgbọ́n tí wọ́n bá múra wọn ń túláàsì ipe nǹkan yìí, ó sọ pé ó fẹ́ rajà, ó kàn kọjá wá fún ọ náà ni lóní òní àfikọ́ ta, àfikọ́ ta iye báyìí sí lọ gbọ́dọ̀ fi ta. Kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀ ní òfin Islam. Bọ́ ọ bá lọ́jà tó fẹ́ tà, ẹni tó fẹ́ rà, ọ́ júwe ọjà náà fún pé mo ní nǹkan báyìí o, mo fẹ́ tà. Òun náà ó wàá wò pé ǹjẹ́ òun bùkátà ẹ̀. Tó bá bùkátà ẹ̀, ẹ jọ sọ láàrin ara, èló lọ fẹ́ ta, èló mo fẹ́ rà á, tí ẹ fi yọnu sí ra yín pé kò sí wàhálà ń bẹ. Ẹni tó fẹ́ ta, ó tà á, tinú fẹ́ dọ̀ ni ó fi tà á láti inú ẹ̀ wá. Ẹni tó fẹ́ rà á, òun náà ó rà á pẹ̀lú ìyọnu. Àlùbáríkà ó wà wọnú ẹ̀. Owó ẹni tó ta, owó tó gbà, àlùbáríkà ó wọ̀. Ẹni tó ra ọjà tó náà rà pẹ̀lú yọnu, òun náà ó rí ta, yóò sì jèrè ń bẹ̀. Eléyìí ni májẹ̀mú àkọ́kọ́ tá a gbọ́dọ̀ rí níbi òwò ṣíṣe tí òwò yẹn ó fi lálàáfíà. Bá a bá ti wá rí, òwò yẹn ti bàjẹ́. Bá a bá rí ìyọnu, ìtẹ́lọ́rùn láàrin ẹni tí ń tajà àtẹni tí ń rajà, tó já sí pé bóyá ẹnìkan jẹ lìkejì nípa, bá a bá ti tá a bá ti rí pé ìjẹ́ ń pa ìjẹni nípa ti wọnú ẹ̀, fa innaha buyu'un fásida, òwò tó bàjẹ́ ni. Ìsìláàmù farama. Kílẹ̀ rí lórí ẹ̀? Tá bá lọ nú al-Qur'anul Karim, Ọlọ́run Ọba Allah ní ya ayyuhal ladhina amanu la ta'kulu amwalakum baynakum bil batil illa an takuna tijaratan an taradi minkum. Ọlọ́run Ọba Allah ní ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ ìpè mi Ọlọ́run Ọba Allah ọ̀kan ṣoṣo ni, ẹ sì nígbàgbọ́ pẹ̀lú àwọn tírà mi, ẹ nígbàgbọ́ pẹ̀lú àwọn òjíṣẹ́ mi, ẹ nígbàgbọ́ pẹ̀lú ọjọ́ kẹyìn, ẹ sì gba kádàrá gbọ́. Ya ayyuhal ladhina amanu, ẹ̀yin tí ìgbàgbọ́ ń bẹ lẹ́mìí, ẹ̀yin mùmíní, la ta'kulu amwalakum baynakum bil batil, ẹ má jẹ owó yín lọ́nà tí ò dáa, ẹ má gba owó olówó lọ́nà èrú, má gba owó rẹ̀ kọ́ ní Ọlọ́run mú mo ti rówó ẹ̀ gbà. Bí wọ́n bá rò pé òrówó ẹ̀ gbà bọ́ ọgbọ́n tó ṣe jàǹbá fún un tó fi wá gba owó ẹ̀, mọ̀ pé owó yẹn ò ní pẹ́ lọ́wọ́ rẹ̀, àlùbáríkà ò ní wọ̀, torí pé kò ní pẹ́. Bí ó bá pọ̀ tó rí tó ń rí pó dùn, kò ní padà pẹ́. Tí ò bá ti wá pẹ́, kò lálùbáríkà.
Ọlọ́run Ọba Allah fi wọ́n pa wá láṣẹ pé la ta'kulu, ó kọ̀ fún wa pé la ta'kulu amwalakum bainakum bil batil. Ẹ má jẹ owó ara yín lọ́nà èrú, má gba owó olówó lọ́nà tí ó dáa, má lo 419 fún yà, má rò bí ipò ọgbọ́n. Bọ́ bá rò pọ̀ ọgbọ́n pẹ́ni tó ń gbá ògbọ́n, Ọlọ́run Ọba Allah ọba ọ̀jọ̀gbọ́n ó gbẹ̀san lára rẹ o. Gbogbo ń tọ́ kójọ kò ní dalẹ̀ lọ́wọ́ rẹ, àfi tọ́ ọba túbá. La ta'kulu amwalakum bainakum bil batil. Ó gbọ́dọ̀ fọ̀nà èrú fi gba owó olówó, ó gbọ́dọ̀ fọ̀nà èrú fi gba ogún olóògùn, kó wá gba tiẹ̀ má tiẹ̀, kínú rẹ máa wá dùn. Bínú rẹ bá ń dùn lónìí, mọ̀ pé kò ní kalẹ̀. La ta'kulu amwalakum bainakum bil batil. Ọlọ́run kìlọ̀ fún ọ, Ọlọ́run ló gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Illa an takuna tijaratan an taradi minkum. Bó bá já sí pé òwò lọ ṣe lówó tí Islam la lè ṣe, tó sì ṣe gba ọ̀nà tí Islam la lè ṣe gbà, an taradi minkum, ìwọ tó tajà, inú rẹ dùn pẹ̀lú ọjà tó tà, bínú rẹ ṣe dùn nínú ẹni tó rajà dùn. Òwò tó o bá ṣe, ọjà tó o bá tà, tó já sí pé ìwọ tó tajà nìkan nínú rẹ dùn, ẹni tó rajà inú rẹ ò dùn, òwò yẹn ò lálàáfíà, àlùbáríkà ò lè wọnú ẹ̀. Ẹni tó rajà lọ́dọ̀ rẹ wà nínú bànújẹ́, ìwọ sì ń bẹ nínú dùnnú. Ó wá ń dúpẹ́ fọlọ́run pé mo dúpẹ́, Ọlọ́run mo dúpẹ́, mo rọ́jà yìí tà. Lẹ́ni tó rà á ń gbà tó jàǹbá ẹ̀, tó gbé gbọ̀nà tí ò yẹ, ntọ́ gbélé lọ́wọ́ tí ò pé, àwọn tó ti bàjẹ́ tó ti máa lọ́rùn, òun wà nù bànújẹ́, inú tiẹ̀ wá ń dùn, mọ̀ pé ìdùnnú tó ń dunnú kò ní kalẹ̀. Illa an takuna tijaratan taradi minkum. Àyàfi bí wọ́n ṣe ń dunnú, ẹni tó rajà lọ́dọ̀ rẹ kó náà máa dunnú, kínú rẹ máa dùn pé tán, ọjà yóò dáa, Ọlọ́run bá ń tà á, ọjà yìí ọjà tó dáa ni, Ọlọ́run bá ń tà á, bá ń ṣe jẹ́ kí n jèrè ń bẹ̀, jẹ́ ó wúlò fún mi. Ìgbà yẹn ló wà á lóore fún owó tó gbà lọ́wọ́ ẹ̀. Bí wọ́n ó ṣe jèrè tó jèrè tó rówó yẹn tí ó pẹ́ pẹ̀lú rẹ̀, bẹ́ẹ̀ náà lẹni tó rajà yẹn tó náà fẹ́ tà á bó fẹ́ lò ó yóò pẹ́ pẹ̀lú tó náà. Tá bá lọ wọnú hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹ̀rí kejì, èyí tá a mọ̀ sí hadith Abu Sa'id al-Khudri radiyallahu anhu, anna nabiyya sallallahu alayhi wa sallam qal innamal bay'u an taradin. Òwò ṣíṣe, mo fẹ́ tà, mo fẹ́ rà, ó wù mí láti tà, ó wù mí láti rà, ó gbọ́dọ̀ já sí pé ìyọnu wíwu ni yóò wáyé láàrin ẹni tí ń ta àtẹni tí ń rà. Kí wá ń ṣe pé nǹkan tí Islam kọ̀ ní ó wá wù wá o, yóò já sí pé tí Islam ní ká a lè fi ṣòwò. Bí àpèjúwe, ẹni tó já sí pé ẹlẹ́dẹ̀ òní ń tà, ó wá ń polówó ẹlẹ́dẹ̀ fẹ́ni tó fẹ́ rà á, mùsùlùmí ni o. Ó ń sọ pé ẹlẹ́dẹ̀ yìí, bọ́ ọ bá rọyọ ọ̀kan àbí méjì láàrin ọdún kan, yóò sì di 30 àbógójì fún ọ, torí ẹlẹ́dẹ̀ a máa bímọ púpọ̀, ó tètè rówó púpọ̀. Ló wá ń ṣe ọ́ lójú kòkòrò ẹ̀ níwọ́n náà rí i pé àpọ̀ bá ra nǹkan méjì níbẹ̀rẹ̀ ọdún, ìgbà tí ó fi di parí ọdún yóò di 30, eléyìí pọ̀. Ó wá wò pé ẹni tó ta fún inú rẹ̀ dùn torí yóò rówó gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ tó ra, inú tiẹ̀ náà dùn torí pé ọ̀ ń wò pé ọ̀ rí ọmọ ẹlẹ́dẹ̀ yẹn ó padà di 30. Ìdùnnú yín ipe ó tẹ́ yín lọ́rùn yìí, ó ti ta òfin Ìsìláàmù ti takò, torí pé ẹlẹ́dẹ̀ èèwọ̀ ni fún wa, a gbọ́dọ̀ jẹ, a sì gbọ́dọ̀ ṣàǹfààní kan pẹ̀lú ẹ̀. Gbogbo ohun tí Islam bá ti láà gbọ́dọ̀ jẹ, àbí gbogbo ohun tí Islam bá ní a gbọ́dọ̀ mú, A gbọ́dọ̀ ta, a gbọ́dọ̀ ra. Kullu ma hurrima akluhu shara'an hurrima lintifa'u bih. Gbogbo tó bá ti di pé ká jẹ, kullu ma hurrima akluhu aw shurbuhu shara'an, àbí ká mu, tó bá ti di èèwọ̀ nínú òfin Islam, tó ṣe léèwọ̀ pé nǹkan yí èèwọ̀ ní, hurrima lintifa'u bih, a gbọ́dọ̀ jàǹfààní pẹ̀lú ẹ̀. A fẹ́ ta ni, a fẹ́ ra ni, a fẹ́ fi fún yàn yí pé kí ó kó lò ó kárówó gbàbẹ ni, gbogbo ọ̀nà téèyàn fi ń ṣàǹfààní pẹ̀lú ẹ̀, ó ti di èèwọ̀. Fala yasihul bay' idha ukriya ahaduhuma bighayri haqqin. Bàbá jẹ ní pápẹ́, ó gbọ́dọ̀ rà náà ni. Ìwọ tó ń fi ẹ̀mí òkùnkùn fi ti ọjà síyàn lọ́rùn, tó ń wá gbára kiri pé tọ̀ bọ́bá ti sọ fún yóò ra náà ni, yóò wá di gbèsè sí lọ́rùn, inú rẹ̀ wá ń dùn. Rántí àti bọ̀tán o, rántí àti bọ̀tán. Bọ́ bá rà á tó di gbèsè sí lọ́rùn, gbogbo ìgbà tí bá ń banú jẹ́, gbogbo ìgbà tí inú rẹ̀ ò bá dùn, bẹ́ẹ̀ náà làlùbáríkà ó máa yọ́nu owó tiẹ̀, láti bọ̀tán rẹ̀ ò sì ní dáa. Bọ́ bá ti mọ̀ pé kò dáa, ní tí wọ́n bá ti mọ̀ pé kò dáa, tí wọ́n náà ò jẹ́ gbà, tí wọ́n lè ta fún ọ tó ọ gbà, má ta fún yà, kí ìbínú Ọlọ́run ọba Allah máa sọ̀kalẹ̀ lé ọ lórí. Májẹ̀mú àkọ́kọ́ nù, kó já sí pé mo ó wù mí láti tà, ó sì wù mí láti rà. Ntí sì ń wù wá láti tà láti rà yìí, ó jẹ́ ntí Islam yọ̀ǹda lílò rẹ̀ fún wa. Eléyìí jẹ́ májẹ̀mú àkọ́kọ́. Tá a bá ti rí owó tá a bá ṣe bẹ́ẹ̀, tí májẹ̀mú yìí pé ń bẹ́ẹ̀, tá a rí ìtẹ́lọ́rùn láàrin ẹni tó fẹ́ ra, ẹni tó fẹ́ ra, ẹni tó fẹ́ ta, tí ó sì tako òfin Ọlọ́run Ọba Allah, irú òwò bẹ́ẹ̀ òwò tó lálàáfíà ni. Ṣùgbọ́n tí ó bá ti rí ń ta wí, fa innahu bay'un fasid, òwò tí ò dá ni. Ẹlẹ́ẹ̀kejì, kaunu làákìdí jaiza tasarruf, ẹni tí ń tà tó ń rà kó jẹ́ ẹni tó lè tà tó lè rà. Ẹni tí ń tà àbí ń rà kó jẹ́ ẹni tí Islam ló lè tà ó lè rà. Bíbá o bẹ̀ an yakuna baligan, kó jẹ́ ẹni tó ti bàlágà. Ọmọ ọdún 6 wá bá ọ ń sì pé òun ní nǹkan tó ń fẹ́ tà. Ọmọ ọdún 6 ó gbọ́jà wá fún ọ, ó ní ọjà rẹ̀ òun fẹ́ tà fún ọ. Ọmọ yẹn kò tí ì di ẹni tó lè tajà, torí pé lam yakun jaiza tasarruf, kò tí ì dẹni tó lè ní nǹkan tí ó wà ní nǹkan mi ní èmi ni mo ní mo fẹ́ ta fún ọ, kò torí kò tí ì dá nǹkan mà. Ó lè jẹ́ ń tó wúlò fún tó o sì mọ̀ pé ìpalára ni ó jẹ́ fóun lọ́la, kó wá lóun fẹ́ ta fún ọ. Bírú bẹ́ẹ̀ bá wá sọ́dọ̀ rẹ pé òun fẹ́ ta, ò gbọ́dọ̀ rà lọ́wọ́ ẹ̀. Bọ́ bá ti rà, ọ ti rárá kúrà. Bẹ́ẹ̀ náà lẹni tí ń tà, tọmọ kékeré kan wá bá ọmọ ọdún 6 pé òun fẹ́ rà. Ọmọ ọdún 6 wá bá ọ, ó lóun fẹ́ ra nǹkan ní nǹkan tó o mọ̀ pé ní nǹkan olówó ńlá, nǹkan olówó ńlá. Lọmọ ọdún 6 wá bá ọ pé òun fẹ́ rà, tí èsì sọmọ tí wọ́n rán, tó bá jẹ́ ọmọ tó já sí pé ẹni tó ti bàlágà, bàbá àbí ìyá ẹ̀ ló rà láti wá rà, ìwọ náà ó mọ̀ pé wọ́n rán eléyìí ni, yóò sì ti hàn lára ẹ̀ pé eléyìí wọ́n rán ni. Ṣùgbọ́n ìwọ náà wá rí i pé eléyìí wá jẹ́ ń ta fún takuta, eléyìí ò gbọ́n jẹ́ ń jẹ lára ẹ̀. Bọ́ bá ṣe bẹ́ẹ̀, títà rírà tẹ̀ ta òun kò lálàáfíà. Àkílàn, ó gbọ́dọ̀ jẹ́ tó ní làákàyè. Wèrè ló ń fẹ́ ta nǹkan fún ọ, wèrè tí wọn náà mọ̀ pé léyìí ò gbádùn, ó lóun fẹ́ ta nǹkan fún ọ, mọ̀ pé kò mọ ní tí ń ṣe. Àbí wèrè wá bá ọ pé òun fẹ́ ra nǹkan, ọmọ pé léyìí kò mọ ní tí ń ṣe, Torí bẹ́ẹ̀ ọ ṣọ́ra ń bẹ̀, àfi tó bá jẹ́ nǹkan tí ó lè tọ́ tá a mọ̀ pé eléyìí bóyá ó fẹ́ ra omi oní dọ́là kan bí àpèjúwe, ó rí i pé bóyá ògbẹ́ngbẹ́ nì, ó bá sì lówó lọ́wọ́ ó lè rà á. Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́, ó lóun fẹ́ ra ilé ẹ̀, wèrè wá bá ọ pé ilé rẹ̀ òun fẹ́ rà, àbí wèrè sọ pé òun nílé òun fẹ́ ta fún ọ. Irú bẹ́ẹ̀ wọn náà ó ti rí i pé lam yakun jaiza tasarruf, kì í ṣe ẹni tó lè ta fún ni, kì í sì ń ṣe ẹni tá a lè rà lọ́wọ́ ẹ̀. Hurran rashidan, ó gbọ́dọ̀ jẹ́ ọmọlúàbí, ó gbọ́dọ̀ jẹ́ ọmọlúàbí èèyàn. Eléyìí ni májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì. Àádánu dúró díẹ̀, á wá padà wá láìpẹ́ ibi idhnillahi ta'ala.
Ìfi ọkàn ṣe ọ̀kan nínú wíwá mímọ̀. Ǹjẹ́ ò ń ṣojú kòrò láti lè tún ìjọsìn rẹ̀ ṣe tó sì ń fẹ́ kí Ọlọ́run Ọba kó gba iṣẹ́ rẹ lọ́wọ́ rẹ?
هل أنت حريص على تصحيح عباداتك؟ هل ترجو أن يتقبلها الله؟ اطلب العلم، إذ لا تصح العبادة إلا به.
Wá mímọ̀, nítorí pé Ọlọ́run Ọba ò ní gba ìjọsìn àfi pẹ̀lú mímọ̀ Ọlọ́run.
قال تعالى:
Ọlọ́run sọ fún Al-Qur'ani wípé mà dájú wípé kò sí ọba kan àfi Ọlọ́run, kó o sì tọrọ àforíjì fún àwọn ẹ̀ṣẹ̀ rẹ, bẹ́ẹ̀ ni kó o tọrọ àforíjì fún àwọn mùmínì lọ́kùnrin àti ní àwọn obìnrin. Májẹ̀mú tí a fi ń gba ìwà mímọ̀ wọlé ni wípé kí ọkàn kó ṣe kan, kó jẹ́ sí pé Ọlọ́run Ọba nìkan ló ń torí ẹ̀ wá mímọ̀ rẹ.
وشرط قبول طلب العلم الإخلاص فيه بألا تريد به إلا وجه الله. قال تعالى:
Máa wá sọ báyìí wípé Ọlọ́run Ọba pa mí láṣẹ wípé kí n máa ṣe ìjọsìn fóun lẹ́ni tí ń ṣe ìmọ́tótó pẹ̀lú Ọlọ́run Ọba nínú ìjọsìn yìí. Pẹ̀lú ìní ọkàn ìmọ́tótó náà ni àgbọ́yé yóò fi dáa, bẹ́ẹ̀ ni àti máa mọ́rọ̀ jáde láàrin ọ̀rọ̀ yóò fi ṣe rọrùn.
وبالإخلاص ترزق صحة الفهم وقوة الاستنباط. قال صلى الله عليه وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين.
Ànábì wa Muhammad sọ wípé ẹni tí Ọlọ́run bá máa ń fẹ́ oore fún yóò fún lágbọ́yé ẹ̀sìn. Pẹ̀lú ìní ẹ̀mí ìmọ́tótó náà la fi gba òótọ́ wọlé, láti tún gba láìfí.
وبالإخلاص يذعن المتعلم للحق ويقبل النقد. قال الذهبي: علامة المخلص أنه إذا عوتب لا يبرئ نفسه، بل يعترف ويقول: رحم الله من أهدى إلي عيوبي.
Zahabi sọ fún ọ wípé àmì tá a fi mẹni tó lóòótọ́ nínú àníyàn rẹ̀ náà ni pé tí wọ́n bá sọ àṣìṣe rẹ̀ fún, kò ní í tráì láti fọra ẹ̀ mọ́, yóò mọ̀ ní kí Ọlọ́run bá mi kẹ́ni tó fi láìfí mi fi hàn mí. À ń láti rí ìfọkànṣèmọ́tótó nínú ìkẹ́kọ̀ọ́, nínú ìkẹ́nilẹ́kọ̀ọ́ àti nínú ìtẹ́ tírà.
ويجب أن يتوفر الإخلاص في التعلم والتعليم والتأليف. قال أبو داود الطيالسي: ينبغي للعالم إذا حرر كتابه أن يكون قصده بذلك نصرة الدين، لا مدحه بين الأقران لحب التأليف.
Abu Dawud Tayalisi ń sọ wípé àáfàá nígbà tó bá ń kọ tírà, àníyàn tí ó fi kọ tírà ni wípé ó fẹ́ ran ẹ̀sìn lọ́wọ́, kì í ṣe pé káwọn èèyàn máa yìn láàrin àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Èyí yóò ba iṣẹ́ tí a ṣe jẹ́ o.
فأخلص النية واحذر من فسادها، كطلب العلم لأجل المال والثروة أو الجاه والشهرة أو المراء والجدل، فإن ذلك يفسد العمل.
Ǹjẹ́ jẹ́ kí àníyàn rẹ kó dáa nínú wíwá mímọ̀. Gẹ́gẹ́ bí ká wá mímọ̀ nítorí owó, àbí mo fẹ́ fi ní agbára kan, àbí kí n fi lè níyì, àbí kí n fi lè máa ṣe fanfà láyèkáyè.
قال تعالى:
Ọlọ́run bá sọ fún wa wípé
وقدمنا
a wà wá sídìí iṣẹ́ wọn tí wọ́n bá gbé ṣe níṣẹ́, a wà sọ gbogbo ẹ̀ di aburú tí a fún sí òkè.
منثورا.
Májẹ̀mú ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá ń bá bọ̀, tí òwò tá ń ṣe, títà tá ń rà, tá ń tà tá ń rà, tí ó fi lálàáfíà, ó gbọ́dọ̀ já sí pé an yakuna al-aqidu jaiza tasarruf, ẹni tí ń tà abẹ́ni tí ń rà kó jẹ́ ẹni tó lè tà abẹ́ni tó lè rà nínú ojú wòye Islam. Eléyìí ni títà rírà yẹn ó fi lálàáfíà. Ṣùgbọ́n ọmọ èké abíwèrè ó lóun fẹ́ ra lé lọ́wọ́ rẹ̀, àbó ń fẹ́ ra mọ́tò, àbó lóun ní mọ́tò kan òun fẹ́ tà á fún ọ. Ọ rí i pé eléyìí sọjà tó gbọ́dọ̀ rà, bọ́ bá rà á kò lálàáfíà, òun yẹn ò dáa. Èyí tá a fi kún, an yakuna al-ba'i'u malikan lil-mabi' ẹni tó fẹ́ ta nǹkan kó jẹ́ ẹni tó ní tó fẹ́ tà. Ẹ wá àwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ ní ń ta tí èé ṣe tiẹ̀, kò lọ́jà, yóò sì máa ta nǹkan fún yàn, a sì rọ́jà kan lọ́wọ́ ẹ̀. Wọ́n tún jọ máa náwó, wọ́n tún jọ máa sọ pé iye báyìí lòun fẹ́ ta, iye báyìí ní rà á. An yakuna al-ba'i'u malikan lil-mabi' ntọ́ fẹ́ tà, ìwọ tó ń tajà, ó gbọ́dọ̀ já sí pé wọ́n ló ní. Ntọ́ fẹ́ tà, ó gbọ́dọ̀ jẹ́ tiẹ̀. Wọ́n á gbọ́dọ̀ náà fẹ́ ra nǹkan kọ́ wa lọ gbà á lọ́wọ́ ẹnìkan, ó lọ gbà á, wọ́n fẹ́ ra nǹkan kì í ṣe tiẹ̀, ó wá lọ gbà á lọ́wọ́ ẹnìkan fẹ́ni tó fẹ́ rà á. Èyí tó ṣe ohun tí ó fi níbàámu pẹ̀lú òfin Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àfi kó jẹ́ ọ̀nà méjì kan lọ́ọ́ gbégbà. Ọ̀nà àkọ́kọ́ ni pé ó fẹ́ bá a tà á, ẹni tó wá bá ọ yìí Ó ló ń fẹ́ ra nǹkan báyìí, ọ̀ sì ní kí ìwọ ò ní, kò sí lọ́dọ̀ rẹ, ṣùgbọ́n ẹnì kejì rẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ ó ní, ó wá lọ gbà lọ́dọ̀ rẹ̀, ó wá tà á. Èyí tí ó fi lálàáfíà ni pé ọba àtà tó ọba ti tà á tán, ọ sì jíṣẹ́ fún pé iye báyìí tó ń rà ní, ọ sì ní bu owó kù. Bó bá wá fún ọ lówó kan gbà náà pé tọ̀, èrè tó ń jẹ òun bùn ọ ń bẹ̀ lọ́tọ́ mọ̀ yìí pé eléyìí owó tiẹ̀ ni. Ṣùgbọ́n ọlọ́gbà ọjà lọ́wọ́ ẹnìkan, lọ́wọ́ ń tà, ọwọ́ tà á tán, lọ́wọ́ yọ owó tiẹ̀, ọyọ èrè tiẹ̀, lọ́wọ́ dá owó tó fi ń tà, lọ́wọ́ dá padà fẹ́ni tí ń tà, kò lálàáfíà. Ọ̀nà ẹlẹ́ẹ̀kejì tí ó fi lálàáfíà ni pé wọ́n fẹ́ ra nǹkan lọ́dọ̀ rẹ̀, ọ̀ ní, ìwọ wà lọ rà á, ìwọ ò lọ ra ń tọ̀ ní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ọ̀ lọ rà á torí wọ́n ò ní. Bàbá wa rà á lọ́dọ̀ tiẹ̀, ó ti di tiẹ̀, ọtí nínú gbà tí wọ́n ti rà ọ̀hún, ọtí ní ríra tọ́ rà ọ̀hún, ó lè já sí pé ọ̀rá tó sanwó àbọ̀ ọ̀rá láwìn, ìyẹn kọ́ ni kókó, ṣáà ti rà á, ó tún mọ̀ pé ọ̀ lè dá padà má. Ẹ wo ohun tí ń ṣẹlẹ̀ láwùjọ, ọba lọ gbà á lọ́dọ̀ ẹni tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, bí yẹn ò bá padà rà á má, yóò dá padà fẹ́ni tó ní. Ṣùgbọ́n bí yẹn bá rà á, yóò wá yọ owó ń bẹ̀, yóò wá dá ojúlówó padà fẹ́ni tó ní. Ìyẹn ò bá òfin Islam mu. Ọ lọ rà, yóò ti di tiẹ̀, ọtí rajà nu. Bẹ́ni tó fẹ́ ra bá wá rà á lọ́wọ́ rẹ̀, tọ́jèrè ń bẹ̀, ntọ́ nílọ́ta, kò sí tó burú ń bẹ̀. Ṣùgbọ́n tó bá já sí polówó rà náà ni, ìgbà tí wọ́n ti ra ọjà rẹ̀ tún ti pọ̀ sínú, ó tún fi kún ọjà rẹ̀, bóun rẹ̀ lomi ó rà á. Eléyìí ni ọ̀nà tó lè gbà tí ó fi bá òfin Islam, tí ó fi bá a múnu. An yakuna al-ba'i'u malika lil-mabi' ntọ́ fẹ́ tà ó gbọ́dọ̀ jẹ́ tiẹ̀ o. Aw qa'iman maqama malikihi, àbí bẹ́ẹ̀ kọ́ tiẹ̀ kọ́, ṣùgbọ́n ìwọ ni ẹni tó ní ló ń gbé ọ̀rọ̀ rẹ̀ lé lọ́wọ́. Ẹ wà wọn dèmàṣẹ́ bí àpèjúwe, nígbà tó fẹ́ ra lé, ẹni tó nílé tó fẹ́ ta lé, ọ̀ lè rí ẹni tí wọ́n gbé títa lé fún tán gbélé lọ́wọ́ lọ́ọ́ rí ẹni tán gbélé lọ́wọ́ òun, ó ti ń bẹ, ó ti wà nípò bí ipò ló nílé yẹn, yóò wá ta fún ọ, yóò ta òun lẹ́jọ́ bá sọ̀rọ̀ lẹ́jọ́ lọ́rọ̀. Kódà bá ọba mo nílé náà tọ́ lọ bá yí pé òwò lọ fẹ́ ra, yóò ní òun kọ́, òun ti gbélé ẹni báyìí lọ́wọ́, lágbájá òun ní ń tà, òun ní ẹ lọ rí, ẹjọ́ wa sọ̀rọ̀. So tó bá jẹ́ yẹn, kò sí tó takò ní òfin Islam, torí nǹkan tí ẹ kọ́, ṣùgbọ́n ẹni tó ní nǹkan yẹn ti sọ́ di tiẹ̀ nígbà yẹn, ó ń bẹ́ nù dájọ́ ipe nǹkan tiẹ̀ ni, ó sì lè ta fún ọ. Bó bá wá ta fún ọ, tọ́ra ríra yẹn lálàáfíà, ó wà láàárín òun àtẹni tí ó ní nǹkan, bó jẹ́ ibìkan ni ó ràn lọ́wọ́ láti ta tí wọ́n bá fúnra wọn, ó yanjú ẹ̀ láàárín ara wọn. Ṣùgbọ́n ọjà tí wọ́n ta òun àbí ìtọ́ ọ̀ra òun, ó lálàáfíà. Àwòkọ́ ìmọ̀ maqama malikihi, kárí pé ẹni tó wà ń po ẹni tó ní nǹkan, kalwakil, gẹ́gẹ́ bí ẹni tá a gbé sípò nǹkan wípé òní kó bá wa ṣe. Wọlúwọ́sí, abẹ́ni tá a ṣàsọ́ọ́lẹ̀ pé tí n bá sí ń tòsí o, nǹkan mi ò, ọjà mi ò, lágbájá ni kó bá mi tà á. Ó ti sàsọ́ọ́lẹ̀ bẹ́ẹ̀, àwọn èèyàn náà sì ti mọ̀ pé tà tí ò bá ti sí nlé o, bóyá ọlọ́rin àjò, lágbájá ni màá ń bá a tajà. Bó bá ta ń gbà náà, ó ti ń bẹ ń pò bíi pé tiẹ̀ ni, torí pé ẹni tó ní ó ti sàsọ́ọ́lẹ̀ pé bóun ò bá sí nlé, òun ló tún lè tajà. Wọ́n náà bẹ́ẹ̀ náà lẹni tí ń bá ní wo ọjà, ẹni tí ń bá ní wo ọjà, bóyá a gba ọmọọṣẹ́ sọ́dọ̀ àbọ̀mọ ọ̀dọ̀, òní ń bá wa tajà, wọ́n wá fẹ́ rajà ń sìn ọjà yẹn, Látara pé òun lẹ ọmọ ọ̀dọ̀ tá ń lò, n tí bá ń sọ pẹ̀lú wọn bíi pé tiẹ̀ ni, àwa ti gbé sípò òun ni kó bá wọn sọ̀rọ̀. Fala yasihu an yabi'a shakhsun shay'an la yamliku. Kò bá òfin Islam pé ń tọ́ ní kó máa tà. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwùjọ, ẹ wo àwọn òwò oríṣiríṣi táwọn èèyàn ń ṣe. Ẹni tí ò ní ó sì ń tà. Ìwọ náà ń tọ́ ọ̀rí ọ̀rí, ọ sì ń rà, ọ́ kówó kalẹ̀. Tó bá yẹ ọwọ́ náà gbá ọ lójú. Nígbà tẹ́ ẹ bá fòfin Islam lẹ̀ tẹ́lẹ̀ lò ó, wàhálà fìtínà náà ni ó wà, òun náà ni ó máa ṣẹlẹ̀. Ó sọ ẹlòmíì di ẹdun arinlẹ̀ tó já sí pé kó tètè lọ, kó tètè lọ, wọ́n lọ́jà kan wà níbì kan, jẹ́ ń tètè kówó lé lórí. Ọ̀rí ń tọ́ fẹ́ rà, ọ̀rí ń tọ́ fẹ́ rà, ó sì ń kówó kalẹ̀. Lọ́wọ́ á kó sínú fìtínà. Bá a bá ti láàfẹ́ ṣẹ̀sìn, ẹ̀sìn náà là á padà ṣe. Ọlọ́ọ̀bá Allah má jẹ́ àṣẹ̀sìn. Fala yasihu an yabi'a shakhsun shay'an la yamliku. Ntọ́ ọba ní ọ gbọ́dọ̀ ta. Liqawlihi sallallahu alayhi wa sallam li Hakim bin Huzam radiyallahu anhu: la tabi' ma laysa indaka. La tabi' ma laysa indak. Ntọ́ ọba ní tí e ṣe tiẹ̀, tí ò sí lọ́dọ̀ rẹ̀, má tà. Ntí ọba ní, má tà. Ntọ́ ọba ní, òun lọ ń tà. Ṣùgbọ́n ntọ́ ní, ò gbọ́dọ̀ ta, àfi tó bá fẹ́ bá ẹni tó ní, tó fẹ́ bá a ta. Ntọ́ ní tó fẹ́ tà, bọ́ ọba mọ̀pọ̀ lè lọ rà á tí ó di tiẹ̀, ó ti di tiẹ̀ nù. Lẹ́yìn ìgbà tó wá di tiẹ̀ yẹn, ọ wá tà á. Ọ̀tá ń tọ̀ nígbà náà, ọ̀tá ń tọ̀ nínú nígbà tó ti ra òun, ó ti di tiẹ̀, ọ wá tà á. So, eléyìí ò ní bámu pẹ̀lú òfin Ọlọ́run àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹlẹ́ẹ̀kẹrin, an yakuna al-mubah mimma yubahu al-intifa'u bihi min ghayri haja. Kó já sí pé nǹkan tá ń tà, ń tá lè lò ní. Nǹkan tá ń tà, nǹkan tá lè lò ní. Kalmakul, ń tá lè jẹ ní. Walmashrub, nǹkan tá lè mú ní. Walmalbus, ń tá lè wọ̀ ní. Walmarkub, ń tá lè gùn, nǹkan ọ̀gùn tá lè gùn ní. Nǹkan fẹ́ tà fún ọ yóò jẹ́ ní tí Islam la lè lò, ó wúlò nínú òfin Islam. Islam ò kọ̀ lílò rẹ̀, Islam ò kọ̀ jíjẹ rẹ̀, Islam ò kọ̀ mímú rẹ̀, Islam ò kọ̀ wíwọ̀ rẹ̀, Islam ò kọ̀ gígùn rẹ̀. Ipò tí ẹ fẹ́ gùn, Islam ò kọ̀, wa nahwi dhalik, àti tó bá yàtọ̀ síbẹ̀. Fala yasihu bay'u ma yuhramu intifa'u bihi. Ìta bá ti ṣe lílò rẹ̀ léèwọ̀, ó gbọ́dọ̀ ta, ó gbọ́dọ̀ ta o. Kalkhamr, ọtí, ọtí, ẹ̀wòsẹ́ ìṣù, wal khinzir, àti ẹlẹ́dẹ̀. Èṣù wá, ó wá ṣe lọ́ṣọ̀ọ́ fáwa mùsùlùmí tó já sí pé àwọn tí Islam ṣe lóèwọ̀ yẹn, ibẹ̀ lówó wá wà, ibẹ̀ ní èrè, èrè púpọ̀ ń bẹ, ibẹ̀ làwa ń kówó sí. Kalkhamr, ọtí. Bọ́ bá ń kó ọtí wọlé, àbọ̀ ń ta ọtí, ó rí èrè ń bẹ púpọ̀. Ṣùgbọ́n gbogbo èrè tó o bá rí, àdánù ni. Kí láǹfààní èrè tó rí láyé tí yàwá jọ ní alkiyama? Wal khinzir, abẹ́lẹ́dẹ̀. Wọ́n já sí pé owó ẹlẹ́dẹ̀ ni wọ́n ń ṣe. Ẹ wo àwọn mùsùlùmí rẹpẹtẹ, wọ́n àṣòwò ẹdìẹ má, wọ́n ní wàhálà wà ń bẹ̀. Wọ́n àṣòwò àgbò, owó màálù, owó rànkúnmí, Òwò ewúrẹ́, àgùntàn, wọ́n ṣe yẹn má. Àwọn òwò tí Islam ṣe léèwọ̀, ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ náà wá ní oko tán, oko rẹpẹtẹ tí wọ́n fi ń sin ẹlẹ́dẹ̀. Yóò máa sọ lẹ́nu lẹ́nu ara rẹ̀ lọ́npọ̀, Ọlọ́run ó foríjà wá. Ọlọ́run lè foríjì ọ àfi tó bá túbà o, torí pé ẹlẹ́dẹ̀ èèwọ̀ ni fún ọ láti jẹ, èèwọ̀ sì ni fún ọ láti fi ṣòwò. Wal-mayta, òkú ńbete, ẹran tí ò bọ́bẹ ó ní wọ́n fi ń ṣòwò. Ẹran tí ò bọ́bẹ ni wọ́n rà kiri. Ìwọ tó ń tẹran àbí wo ní súyà, ẹran tí ò bọ́bẹ ló ń wá kiri torí kọ́ lè jèrè ń bẹ́. O ti mọ̀ pé wọ́n tà fún ọ lówó, owó kékeré kan ni wọ́n fi tà fún ọ, lọ́ọ́ fi wá rere ń bẹ̀ ni wọ́n wá tà fáwa àwa mùsùlùmí. Àwọn òsì ní mà kó òkú ńbete lọ́ọ́ ń tà fún wa. Ọlọ́run bí ọ o. Èèwọ̀ ni. Bọ́ bá ṣe bẹ́ẹ̀, kò lálàáfíà. Àtẹni tó ta, àtẹni tó ra, ẹlẹ́ṣẹ̀ ni wọ́n níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wa alatu lahu, ìwọ tó ń ta àwọn irinṣẹ́ ẹjọ́, irinṣẹ́ orin, òun ni wọ́n ń tà. Àwọn táwọn èèyàn fi ń ṣe Ọlọ́run Ọba Allah, àwọn mazamir shayatin, mazamir shayatin, àwọn irinṣẹ́ èṣù, àwọn irinṣẹ́ èṣù, wal ma'azif, gbogbo àwọn nǹkan tí ó máa dún tó yẹ pé tí wọ́n gan bá ń gbọ́ àbí tí wọ́n náà bá ń wò ó, rí i pé àwọn àlùjànnú, àwọn ara rẹ̀ gan, ó máa rí inú ara rẹ̀ pé ẹ̀mí burúkú wà pẹ̀lú àwọn nǹkan yìí. Ó ní wọ́n wá ń tà. Mùsùlùmí ò gbọ́dọ̀ ta irinṣẹ́ ẹjọ́. Mùsùlùmí kò gbọ́dọ̀ já sí pé ní tí wọ́n ń tà, irinṣẹ́ ẹjọ́ oníńtà, àyàfi àwọn nǹkan tó bá já sí pé a lè lò sọ́nà tọ́lọ́hùn, gẹ́gẹ́ bí microphone bí àpèjúwe, ìta fi ń sọ̀rọ̀, à ń lo mọ́ṣáláṣí, ó la fi ń polongo Ọlọ́run Ọba Allah, làwọn èèyàn ó fi mọ̀ pásíkò oorun tó ni wọ́n fi mọ̀ pa àwọn mùsùlùmí wà ń bí báyìí. Irú bẹ́ẹ̀ tó bá jẹ́ yẹn, kò sí tó burú bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìta ti mọ̀ pé eléyìí ìranù náà fi ń ṣe, eléyìí kò àyè lónú ẹ̀sìn rárá, Islam ò fàyè gbà, ọ gbọ́dọ̀ ta. Bọ́ ọ bá ta, títà tó ń tà kò lálàáfíà, kò dáa. Kí lè rí lórí ẹ̀? Hadith Jabir bin Abdullah radiyallahu anhu qal qala Rasulullah sallallahu alayhi wa sallam inna Allaha harrama bay'a al-khamri wal-mayta wal-maytati wal-khinziri wal-asnam. Hadith Jabir bin Abdullah, ó ní Ọlọ́run Ọba Allah ó ṣe ká ta ọtí, ká ta ọtí, ó ṣe léèwọ̀. Ká ta ọtí, ká ra ọtí, èèwọ̀ ni. Títà ríra pẹ̀lú ọtí, èèwọ̀ ni. Wal-mayta, òkú mbete, ẹran tí ò bọ́bẹ lọ ń tà lọ ń rà, èèwọ̀ ni. Wal-khinzir, ẹlẹ́dẹ̀ lọ ń tà lọ ń rà, èèwọ̀ ni. Wal asnam, ẹ̀yin tẹ́ ń ta àwọn asnam, àwọn ère, àwọn ère táwọn èèyàn ń jọ́sìn fún, ère tí wọ́n gbẹ́, igi tí wọ́n gbẹ́ tán wá sọ́dọ̀ Ọlọ́run, ìwọ tó ń ta wá lówó ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀ pé owó wà ń bẹ́ẹ̀, èèwọ̀ ni o. Ìsìláàmù ṣe léèwọ̀ fún wa. Wa an Ibn Abbas radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam qal inna Allaha idha harrama ala qawmin akla shay'in harrama thamanahu. Ibn Abbas ó lá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní bọ́lá ọba Allah bá ṣe jíjẹ nǹkan kan léèwọ̀ fún yà, ó ti ṣe owó rẹ̀ náà léèwọ̀. Nǹkan tọ́lọ́ ń ṣe léèwọ̀ pé ẹ gbọ́dọ̀ jẹ, ẹ gbọ́dọ̀ mú, owó rẹ̀ náà ó ti dèèwọ̀. Gẹ́gẹ́ bí ajá, a gbọ́dọ̀ jẹ ajá.
Bá a bá ṣe lè bó ṣe yẹ, bó ṣe jẹ́ ìwọ̀ fún wa pa a gbọ́dọ̀ jẹ ajá, bẹ́ẹ̀ náà la gbọ́dọ̀ ta ajá, a sì gbọ́dọ̀ rajá. A gbọ́dọ̀ wájá sí pé ajá la fi ń ṣòwò, kò sínú òfin Islam. A gbọ́dọ̀ jẹ ajá, a gbọ́dọ̀ ta, a gbọ́dọ̀ rà, torí pé orílẹ̀ níbi hadisi Abi Mas'ud radiyallahu anhu anna nabiyya sallallahu alayhi wa sallam naha an samanil kalb. Anabi kọ̀ fún wa pé owó ajá èèwọ̀ ni. Owó ajá, pé àwa ń wá owó gba ọ̀nà ajá là ń tà là ń rà. Ó wá já sí pé kí ló ń tà, kí ló ń rà, ajá ni wọ́n ń tà ló ń rà, èèwọ̀ ni nínú òfin Islam. Èyí tá a fi kún, an yakuna al-ma'qudu alayhi maqduran ala taslimi, kó já sí pé ń tà ń tà tá a rà yìí, ń tọ́ lè gbé kalẹ̀ ni. Ìpè mo fẹ́ ra nǹkan báyìí yọrí, ṣùgbọ́n bọ́ ọ bá rí wọn lè ọ lè gbé kalẹ̀ fẹ́ni tó fẹ́ rà á. Ẹni tó ló ń ta ẹja tí ń bẹ nú odò fún yà, ìpè wo ẹja tí ń bẹ nú odò yìí ọrí, mo tà á fún ọ níye báyìí, ó wá kú bọ́ ṣe mu. Àbí ẹyẹ tí ń fò lórí òfurufú, ìpè wo ẹyẹ tí ń lọ yìí, mo tà á fún ọ níye báyìí, ó yá mówó wá. Gbà tí wọ́n ní ìsàgọ̀ ntọ́ bá tà, ó gbọ́dọ̀ jẹ́ ntọ́ lè gbélé yàn lọ́wọ́. Ìwọ náà tọ́ ọ ra, ó gbọ́dọ̀ jẹ́ ntí ó tẹ̀ ẹ́ lọ́wọ́. Ó là ń ta, ó là ń rà. Ṣùgbọ́n ká máa ta ń tà lè gbé kalẹ̀, eléyìí èèwọ̀ ni nínú òfin Islam. Èyí tá a tún fi kún ó ní pé an yakuna al-ma'qudu alayhi ma'luman li kulli minhuma, kó já sí pé ń tà ń tà tá ń rà, àtẹni tí ń tà àtẹni tí ń rà ló mà. Ó sọ fẹ́, ó gbé ọjà wá fẹ́ nìkan sí pé ọjà tí ń bẹ ń bí, kò mọ tí ń bẹ ń bẹ, mo ta fún ọ níye báyìí, kò lálàáfíà. Ó gbọ́dọ̀ mọ kí lọ gbé wá, kó sì wò ó, tó bá tẹ́ lọ́rùn kó yẹ̀ ẹ́ wò. An yakuna ma'luman, ó gbọ́dọ̀ jẹ́ ń tá a mà. Ẹ̀yin tẹ́ ń ta àwọn ẹ̀rọ ìgbàlódé tẹ́ sọ pé kò gbọ́dọ̀ yẹ̀ wò, no testing, kò gbọ́dọ̀ yẹ̀ wò, ọkàn rà bẹ́ẹ̀ náà ni. Ọ gbọ́dọ̀ sí wo, ọ gbọ́dọ̀ tí bọ́ná, ọ gbọ́dọ̀ wo tí ń bẹ́ nú ẹ̀ ṣá, ọkàn rà lódìdí bẹ́ẹ̀, ọmọ ń tọ̀ ń rà. An yakuna ma'luman, ìwọ tó fẹ́ ta nǹkan fún yẹn, ká mọ kí ló fẹ́ ta. Ìwọ tí wọn náà fẹ́ kówó kalẹ̀ láti ra nǹkan lọ́wọ́ yẹn, ká mọ nǹkan tó fẹ́ rà. Ó ní nǹkan tó bá tà tó bá rà yóò fi ní àlàáfíà. Gbọ́dọ̀ rí kó sì tẹ́ wa lọ́rùn, ká mọ̀ pé nǹkan tá à ń fẹ́ ni, bó sì ṣe wù wá tá a fẹ́ náà ni láàfi rà á, làwa fi kówó lẹ̀, làá fi gbà tá a fẹ́ gbà. Yìí tá a fi kún ó ní pé an yakuna samanu ma'luman, ká mọ̀ èló la fẹ́ fi tà á, èló la fẹ́ fi rà á. Ẹlòmíì ó kọjá wá fún yẹn pé ó ní mo ta fún ọ, kò ní sọ iye owó. Ìyẹn wàá bẹ̀rẹ̀ sí máa tà á, bóyá iye kan lòún ti mà tí wọ́n ń ta tẹ́lẹ̀ lòún bẹ̀rẹ̀ sí ń tà á. Gbà tó bá ráyè tó bá dé, àbó lòun fẹ́ gbowó, wàhálà wà á dé pé rárá o, ti wọ́n iye báyìí là ń ta ń sìn. An yakuna samanu ma'luman, tó bá ti gbọ́jà wá, èló lọ fẹ́ fi ta, a gbọ́dọ̀ mà. Ìwọ náà tó fẹ́ ra, èló lọ́ọ́ ṣe, èló lọ́ọ́ fi ra, ó gbọ́dọ̀ jẹ́ nǹkan tá a mà ní ó fi máa jẹ́ ìbámu pẹ̀lú lánàá tọ́lọ́hún àti sunna Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn tá a kà á lẹ̀ májẹ̀mú yìí, tá a bá ti rí nínú owó ṣíṣe, owó wa lálàáfíà. Ṣùgbọ́n tá a bá ti rí, owó tá à ń ṣe kò dáa o, owó tí ò lálàáfíà ni o. Ibi ni a dá ìdánilẹ́kọ̀ọ́ wa tòní dúró sí. A máa tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ yìí tí ń bọ̀ pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Wa tá a sọ, Ọlọ́run jọ̀ọ́ wúlò fún wa. Ẹ̀yin tẹ́ ẹ gbọ́, Ọlọ́run jọ̀ọ́ wúlò fẹ́yìn náà. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر.